Nàìjíríà yìí tí gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́ kan, ká fọwọ́ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Nàìjíríà yìí tí gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́ o, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. I'm singing this song for everyone in Nigeria, the Yoruba, the Hausa, and the Igbo. We are all one. Let's stop destroying one another. Let's stop killing one another. Nigeria is for all of us. There is no how we go out of Nigeria. There is no place like home. Àjò ò lè dàbí ilé. There is no how you leave Nigeria. There is no other place like home. Please, let us all come together and make sure Nigeria become a better country, a better nation, a better place for people to live, a better place where there will be employment opportunity for all, a better place where there will be peace for all, a better place where everyone will feel happy to go anytime, any day. Nàìjíríà yìí tí gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́ o, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Igbos, Hausas, please let us work in peace and in harmony. Let us come together and see how Nigeria can be better. Let's stop all this killing. The killing is enough. Let's stop all this situation that people are saying they are trying to separate or everyone wants to have their own country. It's not gonna help. Igbos, it won't help. Please think twice. Think twice before you separate. Think about the impact. Think about what is going to happen at the end of the day. Think about it. We are all together. I grew up with Igbos. We are just like family. We eat Igbo food. We drink Igbo's water. We are all one. We are all one. With one, we can do it. Being one, we can achieve all. Nàìjíríà yìí tí gbogbo wa ni, kò má gbọ́dọ̀ bàjẹ́ o, torí kò síbòmíràn tí a lè lọ, àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká fọwọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé. Peace be unto every one of you. Bye. Take care.